Ẹ jọ̀ọ́ mẹ madam, tí ẹ dákun torí Ọlọ́run, ibì kan ní lọ ládùúgbò yìí, mo wá ti dààmú, mo ti dààmú látàárọ̀, kò sí ẹ̀ yé mi. Ṣùgbọ́n mo wá ti wá rí, mo wá rí pé ẹ mo ti rọ́mọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn àbáláyé sí ẹlẹ́mọ̀ ṣe, torí bẹ́ẹ̀ ṣe wòrán yín ẹ̀jọ̀ yọ̀ sùn. Ẹ ibi tí ń lọ, wọ́n ní kí n gbà báyìí, mo ti wá dààmú, mo ti dààmú gidi.
I want to hear of this.
Ah, mo mọ̀ dààmú ń lọlé kí ni ẹ pé o, private house ibẹ̀ ni lọ. Ó ga báyìí, ẹ mọ Ọdúnládé bàbá wọn sì ti bọ́ lẹ̀ sẹ́rí, ó ga báyìí, ó sì gbọ́nlẹ̀, ó dà pé ó fẹ́ mọ́ra pupa pupa náà pè mọ́ra ẹ̀gẹ́tì wọ́n ní àdúgbò yìí ní gbé kẹ́ kàṣẹ ẹ̀ jù ẹ get what I'm saying.
Days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Àǹtí, mo ṣàfihàn ara ìsáfara.
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Tí kìí ṣe pé ẹni yóò gbọ́ Yorùbá tí ń sọ. Èmi náà gbọ́ ẹ̀rọ, mo gbọ́ English. Ìfọ̀gẹ̀dẹ̀ kún kókò. Kí n sọ Gẹ̀ẹ́sì, kí n sọ Gẹ̀ẹ́sì sí, kí n sọ sí. Ẹ̀mí sis, I'm come to my village house. When I come to where I went there, where is that? Sorry. I'm come to mo jí báyìí, stand by, mo wẹ̀, washing machine. I'm going to fast fast lane. I'm going to Tenget.
Oh my days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Private, house.
Mo jẹ jìyà lórí àwọn
Continue.
No.
ọmọ yìí o.
Home. Wọ́n English ni ti ya yìí sí Hausa àbí ẹ̀jẹ̀ sọ Yíbò ọsọ di òwe nù. Kaka marama ọsọ di òwe nù. Chineke di ma ani di ma. Comment ça va Bremi? Comment ça va Bremi? Àní ìtí ń sọ nípa. Yéé! Òbúdé o, èmú wèrè lóde bàbá mo ti yú ọmọ ń díjà lẹ̀. Abájọ.